Mo kí gbogbo wa lórí ìkànnì aláyọ̀ yìí, ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ wà lórí ìkànnì Àrólé Bàbá Tẹ́ntẹ́n, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò àgbáláyé, mo kí yín àkú dédé àsìkò yìí. Ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin tèmi, mi ò fẹ́ gbà yín lákòókò. Fídíò kan ni mo tún mú wá fún yín. Ààrẹ Ọ̀nà Kakanfò ti ìlú Ọ̀yọ́, ọmọ Núpé, tí bàbá wa kan ti bẹ́ẹ̀ tán ti bẹ̀ tán, Prophet Tibetan, tó jáde lẹ́nu ọjọ́ bíi 2 yìí, tó tún dárúkọ pé ó mà tún tọmọ́ ìlú bíi eléyìí tó yàtọ̀ sí ilẹ̀ Yorùbá, tí bàbá yìí tún ṣàpèjúwe fún wa wípé Gani Adams kì í ṣe ọmọ Yorùbá rárá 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 rárá.
Going to remove him.
Ẹ̀yin tèmi, gbẹ̀gẹ̀dẹ̀ ti wá gbiná báyìí o. Aláàrè ti jàgbá ìgbọ́ràn ṣe sọ ìkan ti gbé ìkan àánú. Àwọn ọmọ Gani Adams tuntun bẹ́, wọ́n ti bẹ́ yẹyẹ jáde bí èdè Àkúrẹ́. Wọ́n ti bẹ́ jáde o, wọ́n ti bẹ́ jáde. Bọ̀bọ̀ olórí ọ̀pí ọ̀rọ̀ máńgò yẹn ló kọ́kọ́ jáde. A fẹ́ máa gbé wọn wá sí live video wa, òun la ṣe ní ká mú wọn wá bí eléyìí kẹ́kọ̀ọ́ yẹn kẹ́kọ̀ọ́ tún kẹjá fi wọ́n mẹ́mú, kágọ̀ tó fi wọ́n mẹ́mú, àbí ká fi wọ́n mu juice, ká mú ká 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 fi ká máa wò wọ́n, ká máa fi wọ́n jẹ̀rẹ̀sì, torí pé oníyẹ̀yẹ́ ni gbogbo wọn. Ẹ̀yin èèyàn mi, mi ò fẹ́ jẹ́ kó pẹ́ jù. Mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí arákùnrin ọ̀dọ̀yọ̀ yìí, ọmọ ọmọ Gani Adams, tó sọ nípa ọ̀rọ̀ tí bàbá Tibetan sọ. Lẹ́yìn yẹn, mo tún máa mú fídíò kan wá fún yín, kákọ̀ máa gbọ́ náà ni, ká fi máa wo yẹ̀yẹ́ wọn, ká fi máa wo yẹ̀yẹ́ wọn, torí gbogbo ohun tí wọ́n ń ṣe yìí, àwa mọ̀ ó dájú pé ọ̀rọ̀ ìtàn ló máa dà lọ́la. Ẹ̀yin olólùfẹ́ mi, fídíò náà rí, ẹ bá mi wò ó.
Ẹ rí i pé ti ìjọ mímọ́ la lò wá báyìí, kò síbi tẹ́ gbé lọ táwọn ò bá yín rìn lọ́bẹ̀. Tó bá jẹ́ ti àáfàá onímùsùlùmí náà ni ó ṣe nǹkan tí ò dáa, tó ṣe nǹkan sáìn ọ̀rọ̀ lẹ́ Yorùbá, àwé láwà ní àwa bá wí. But a rí i pé èèyàn tó bá máa mọ̀bọ́n gbà míì náà, á máa ṣe bí ọ̀bọ ni. Taliban, ó ní máa nǹkan tó ń pè ní Taliban, fake pastor. Mi ò sọ̀rọ̀ láti pe máa ẹni fake pastor. So kí n tó máa sọ ọ̀rọ̀ ẹ̀, ẹ mọ̀ pé àwa ò kí ń dédé bẹ́lùyàn, àdẹ̀ ń dédé báyàn jà, à ń dédé bínú síyàn, àdẹ̀ kí ń attack èèyàn láì ṣe pé bóyá ẹni yẹn kò fẹ́ jẹ́ kí iṣẹ́ wa, kò fẹ́ kí iṣẹ́ wa kó jẹ́ iṣẹ́ tó jẹ́ pé jẹ́ láìṣẹ̀, láìrò, láìṣe nǹkan kan fún un. Kò ń ṣe ẹni àpọ́nlé rárá, ẹni àbùkù ni. Èèyàn tó bá dẹ̀ ti fẹ́ kàbùkù, dandan ni kó kan àbùkù. Ẹ jẹ́ kí n network yìí ń ṣe wèrè. Ẹ jẹ́ kí n kọ́kọ́ play fídíò arákùnrin náà kí n tó máa sọ̀rọ̀, kẹ́ lè mọ ibi tí mo ti ń bọ̀. Ẹ máa share program ibẹ̀ yín wọlé.
Gani Adams, ọmọ Ghana ni, ọmọ Tiv ni. Ó kàn wá lórí ọ̀fẹ́ Yorùbá. Yorùbá is too vulnerable. Lọ́dọ̀ lẹ́yìn tó ti pa ọ̀gá ẹ̀ tó dìtẹ̀, tó ti pa Fáṣẹ̀hùn, a ti mọ̀ pé ìgbẹ̀yìn Adams ò lè dá, ọlọ̀tẹ̀ ni.
Kó tó di pé mo zoom lọ sí ibi ọ̀rọ̀ ẹ̀, kẹ́ ẹ lè mọ ibi tí mo ti ń bọ̀, òun ni mo ṣe kọ́kọ́ jù yẹn wọlé, kó má dàbí pé màá kọ̀ máa sọ̀rọ̀, ẹ ní get ìdí tí mo fi sọ̀rọ̀. Ẹ rí i pé mo lórin ìṣẹ̀lẹ̀ wọlé torí ti Taliban. Mo dẹ̀ ti pé tailor mi, àwọn emergency sutana tó máa ń fine dáadáa kan lè rí i pé ìjọ mímọ́ tọ́lọ́run bá sọ pé ìjọ tó bá mọ́ tí àwọn SBJ Ọ̀ṣọ́fà tán jìyà jìṣẹ́ bí àwọn Ìbà Gani Adams ṣe ń jẹ ìyà lọ lórí ọ̀rọ̀ pé kílẹ̀ Yorùbá lè dá báyìí, tó dá ẹgbẹ́ OPC lẹ̀, bí àwọn bàbá SBJ Ọ̀ṣọ́fà bó ṣe dá ti sẹ̀lẹ̀ Taliban yìí tó fi ń gbá àwọn èèyàn, tó fi ń jẹun.
Tó fi ń kó, tó fi ráwọnú rápálá wọnú ọ̀rọ̀ Yorùbá Nation, tó fi ń fa àwọn ọmọ ìjọ True Yorùbá Nation wọnú church ẹ̀. Bí Ọ̀ṣọ́fà ṣe ṣe náà lélẹ̀ tí Sẹ̀lẹ̀ fi rinlẹ̀. Ó ní Gani Adams pé wọ́n pa Fáṣẹ̀hùn. Ẹ mo mọ̀ pé mo jẹ́rìí bàbá tí mo ní wọ́n mọ the right thing láti ṣe. This man tó pe rẹ̀ ní pastor, tí ò kì í ṣe pastor gidi, ó máa wá show evidence ibi tí ààrẹ ti pa Fáṣẹ̀hùn. Kí bàbá Fáṣẹ̀hùn tó kú, kán tó lọ láyé, àjọṣe tó dán mọ́rán wà láàrin àwọn àti Ìbà Gani Adams. Bàbá òdẹ̀sán kú, wọn ò pa bàbá. Bàbá kú at the age of 80 something years, tó dẹ̀ fi ọmọ gidi lẹ̀ lọ sáyé, tó dẹ̀ ṣe nǹkan gidi nígbé ayé ẹ̀. Àwọn ẹlòmíì ò kì í béèrè full story ọ̀rọ̀. Tó bá ti wá bá wọn, tó rojọ́ fún wọn báyìí, nǹkan tó bá ti gbọ́ ló máa ń wà ní score wọn bọ̀. Ó ṣe mí láàánú pé ẹni tó pe rẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run, òun ni ó fi ara ẹ̀ sínú mess yìí. Lọ́wọ́ tí mo dẹ̀ ń sọ̀rọ̀ yìí, mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin ọmọ ẹ̀, ọmọ ọmọ, ẹ̀yin ẹbí ẹ̀, ẹ̀ máa wò pé daddy yín ló fuck up, ló lọ wájà. Jẹ́jẹ́ ni àwọn ọmọ ẹgbẹ́ Oòduà People's Congress jókòó, jẹ́jẹ́ ni leader wọn jókòó, bọ̀ torí script tí Ehoro gbé fún pé kó lọ play, kò fi ìfẹ́ òun ẹ play orin Sẹ̀lẹ̀ tó fi ń kọ́ wọn. Tó bá yẹ pé òun ronú rọ, ó ro ọkàn lọ bí orin yẹn ni, kò ní wá ṣe orí burúkú òṣì tó wá ṣe ń gbòòrò, tó wá sọ ní public yẹn, kò ní wá sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ pé Gani Adams ọmọ kinní kan ni. Tó bá jẹ́ ọmọ ọmọ ègùn àbí ẹ wo nǹkan tí àwọn èèyàn ti ń sọ. Àwọn kan ní Núpé ni wọ́n, àwọn kan sọ pé Tápà ni wọ́n. Ẹ gbọ́ bí tóun tún wá sọ tiẹ̀ lọ. Olùṣọ́ àgùntàn for that matter, eléyìí ò kì í ṣe olùṣọ́ àgùntàn o. Tẹ́ ẹ bá pẹ́ ẹ̀yin tẹ́ ẹ lọ jọ́sìn ní church eléyìí, at your own risk ni, cause ẹ lè ẹ bá rí òjíṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run tó máa wá síta, tó máa wá máa ṣe bí olórí burúkú báyìí, tẹ́lẹ̀ máa wá máa pè é ní olùṣọ́ àgùntàn. Ṣé bí Ọ̀ṣọ́fà ṣe faṣẹ́ yẹn lé wọn lọ́wọ́ lélẹ̀? Ṣé bí Ọ̀ṣọ́fà ṣe fa iṣẹ́ lé wọn lọ́wọ́ ṣòun lélẹ̀? Ẹni tó ń lorúkọ Sẹ̀lẹ̀ tó fi ń trend nínú Yorùbá Nation, tó jẹ́ pé gbogbo àwọn pásítọ̀ tó lálùbáríkà nílẹ̀ Yorùbá ni máa yìí máa ń takò. Mo sì máa play gbogbo fídíò ẹ o. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ ibi tí mo ti ń bọ̀ ni, because a kì í dédé bọ́ síta láti attack èèyàn àbí láti pariwo àbí láti sọ nǹkan tí kò ṣẹlẹ̀. Ọ̀rọ̀ Muyideen ló ń sọ bọ̀. Èmi tiẹ̀ ń wò pé àmọ́ yìí tiẹ̀ ó ń make sense tí mo yín ń gbọ́ lọ́bọ̀. Àfìgbà tó jáwọ́ second question tó ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ìbà Gani Adams. Bàbá Fáṣẹ̀hùn òṣọ́kú, 80 something years ni bàbá yẹn jáde láyé. Gbogbo fake story tí wọ́n fún yín, story tí sán tí Eworogan ò mọ̀ ń pa ẹ̀, just because of pé ó fẹ́ ìfẹ́ dandan dandan pé kọ́ṣà máa nífẹ̀ẹ́ òun. Èèyàn dẹ̀ máa ń ṣiṣẹ́ ni kí gbogbo ayé tó lè nífẹ̀ẹ́ dalẹ̀. Wàá ṣiṣẹ́ consistency, wọ́n á rí ẹ pé òun ṣiṣẹ́ kán tó lè nífẹ̀ẹ́. Tó o bá ṣiṣẹ́, wọn lè nífẹ̀ẹ́. Mò ń bọ̀, mò ń bọ̀ o.
15 to 21. Ó ní tí wọn ò bá bà yín
Ó ń preach, ẹ rò bí bóyá pásítọ̀ gidi ni.
Wọn láàánú lára. Ṣùgbọ́n ìkan tó fi wá ṣe láyé, ewúro ò lè.
Mò ń bọ̀ o.
Ọmọ Gárà ni ọmọ tífì ni.
Mò ń bọ̀, ẹ̀hẹ́, ibẹ̀ yẹn mò ń lọ.
Kò gbára lé ènìyàn. Sọ kí Àgbàlá Gabriel kó máa wo tèèyàn. Kó kojú mọ́ mi tó ń lọ. Kó dẹ̀ máa ṣe nǹkan ẹ̀ lọ, kó dẹ̀ máa ka Bíbélì. Nítorí pé
Ẹ̀yin èèyàn, ẹ listen, kẹ́ máa gbọ́ máa yí o, ẹ máa gbọ́ o.
Ayọ̀ náà fẹ́ dé. Tẹ́ni ẹ bá lòun ò fẹ́ lé mọ́, wọ́n gbé fẹ́ lòmí. Tẹ́ni ẹ bá dẹ̀ lòun ò fẹ́ lọ́bẹ̀ mọ́, mo fẹ́ padà sí títì. Tolúwa bá ń da abẹ́ni tó máa ṣa pépà lẹ́gbẹ̀ẹ́ títì. Kò sí bó ṣe lè mú wá sílé. Wọ́n ní ìyàwó tá bá fẹ́, tí yóò bá fẹ́ tó bá fẹ́ fẹsẹ̀ rìn lẹ́gbẹ̀ẹ́ títì, tó bá gbé sórí ẹni, ó máa yí bọ́ọ̀lẹ̀. So what Nigeria ṣe ń develop ni irú nǹkan tó rí Yọmí ṣe yẹn sìn. Ṣebí there was a time tí ẹni tó pààyàn sótẹ́ẹ̀lì ẹ̀, ó mú orúkọ mi lọ sí court.
Mi ò kàn fẹ́ fast ọ̀rọ̀ yẹn ni o, mo fẹ́ kẹ́ mọ ibi tó ti ń bọ̀ o, bàbá àgbàyà yìí o.
Kí lorúkọ bọ́ ètò tó kọ Adédoyin. Adédoyin. Ariwo Marcus títí títí ṣé mo èèyàn ò tún kọ lára mi. Èmi mo sọ fún ọmọ àgì ẹ̀. Èmi mo sọ fún ọgbọ́n ọmọ ẹ̀ wà Ghana. Then gbogbo ẹ̀ náà lórí bẹ́ẹ̀. Gínà ìṣe nínú ti ṣe ibi yẹn. Dẹ́mọ̀dẹ́ sọ fún Oríyọmí ní dàmí pé kó continue. Olúwa máa tì lẹ́yìn. Olúwa dẹ̀ tì lẹ́yìn. Wòlíì wa ń lu yìí. Àwọn fake ni ò jẹ́ ká mọ original.
Ẹ dúró, à ń bọ̀. Wòlíì wà ń lu, àwọn fake ni ò jẹ́ ká mọ̀ original. Ṣé wòlíì lélẹ̀ báyìí? Ẹ wo wòlíì o, ẹ máa wo ẹni tó pèrè ẹ ní ìránṣẹ́ Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run o. Ẹ máa wòran o, ẹ máa wo wòlíì o.
But God will never do anything without Amos 3 and Amos 4. Ó ní láti verse 6, ní 3 yẹn láti verse 6. Ó ní jẹ́ èèyàn méjì lè rìn pọ̀ bí kò yẹ kí wọ́n rẹ́. Olólùwà ò ní ṣe ohunkóhun láì fún wòlíì. So automatically kí Àgbàlá Gabriel, Oríyọmí àtàwọn gidi míì tó tún fẹ́ dìde, wọ́n má relent o. Wọ́n má wà láogo aláogo.
Nǹkan tó ń sọ̀bọ̀ nìyẹn o. Ó kàn fi yẹn tẹ́lẹ̀ ní o, ibi tó ń lọ gangan rèé, ẹ máa listen o.
Then regarding the second question. Gani Adam, ọmọ Ghana ni, ọmọ Tífì ni. Ó kàn wá lórí ọ̀fẹ́ Yorùbá. Yorùbá is too vulnerable. Lọ́dọ̀ lẹ́yìn tó ti pa ọ̀gá ẹ̀, tó dìtẹ̀, tó ti pa Fáṣẹ̀hùn.
Ṣẹ́gbọ́n nǹkan tó sọ, Gani Adams ọmọ Gara ni, ọmọ Tífẹ́ ni. Ṣé orí lẹ́yìn ìgbà tó ti pa ọ̀gá ẹ̀ Fáṣẹ̀hùn? Ṣé bàbá burúkú tó ń sọ̀rọ̀ yìí, ṣé ẹ ti ríbi téèyàn ti pa èèyàn rí lórílẹ̀‐èdè yìí, ìlú tó lófin, tó lọ́ba, tó níjòyè, tí wọ́n ò sue ẹni yẹn fún murder? Ṣé ẹ ti ríbi tí èèyàn tó bá jẹ́ pé Ìbà Gani Adams ló pa Fáṣẹ̀hùn, bí fake pastor yìí ṣe ń sọ̀rọ̀, wọ́n á ti sue Ìbà Gani Adams fún murder case tí wọ́n á dẹ̀ sì máa lọ́n pa ẹ̀? Fáṣẹ̀hùn bàbá is a doctor, and bàbá, èèyàn tó bá kú gẹ́gẹ́ bí pastor ní o, ó mọ̀ bí Bíbélì ṣe fi yé wa pé 70 gangan ni wọ́n ń kọ. Ẹni tó bá ń lò ju 70 lọ, ó ti ń lo extra time. And bàbá kú at the age of 80 something years ní Fáṣẹ̀hùn kú. Ní ìgbà tí bàbá dẹ̀ máa kú, bàbá ò ní ìjà kankan pẹ̀lú bá Gani Adams. Even ìṣe Ìbà Gani Adams nígbà tó gba lẹ́tà, ó ṣojú bàbá Fáṣẹ̀hùn kó tó di pé wọ́n jáde ní ayé. Ọ̀rọ̀ bàbá àti ọmọ ó yàtọ̀. Eléyìí tó wá sọ ọ̀rọ̀ yìí, ibi tó ti ríbi tí bá Gani Adams ti pa Fáṣẹ̀hùn, ó sì máa sọ fún wa. Pásítọ̀ Taliban àbí bóyá Taliban dẹ̀ ń pè é, mi ò mọ ibi tí pásítọ̀ jíṣẹ́ Ọlọ́run gidi ti ń jẹ́ Taliban. Àwọn tó wà ní Afghanistan, àwọn terrorist yẹn ni mo mọ̀ pọ̀ máa ń jẹ́ orúkọ bẹ́ẹ̀ yẹn. Èmi ò rí ibi tẹ́lẹ̀ tí ń jẹ́ ìzí Taliban àbí nǹkan kan lórúkọ ẹ̀ tí ò tiẹ̀ tí ò ní mínì nínú ọ̀nà Christianity. Ibi tí bá ti bá pa Fáṣẹ̀hùn máa yìí máa retí ọ̀gá ẹ̀ tó rán ẹ níṣẹ́ tó ń ṣe bíi dẹ̀ǹdẹ̀wùrẹ̀ èèó pásítọ̀. Èèlò ni wọ́n fún ẹ? Èèlò ló dá sínú ìjọ ẹ? Ẹjọ́ wo ni wọ́n wá rò fún ẹ tó fi mú ẹ jáde máa sọ̀sọ́kúsọ sí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá? Asọmọ Yorùbá, wàá mọ̀ pé èèyàn ò kí ń respect èèyàn bọ̀, èèyàn máa ń respect title. Ọmọ ọmọ ẹ lè padà wá di Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn lọ́jọ́lá tó bá yá, ṣùgbọ́n ẹni tó gbé title yẹn sórí òun ni ìwọ jáde as a pastor tó yẹ kó preach peace and unity láàárín nǹkan tó ń lọ nílẹ̀ Yorùbá, tó wá jáde tó ń jẹ́ kí wọ́n máa lo òun, tó wá jáde tó ń jẹ́ kí wọ́n máa lo òun fún iṣẹ́ burúkú. Tí ò bá ń ṣe pé èèyàn burúkú ni ẹ́, ò ní jẹ́ṣẹ́ burúkú. Èèyàn burúkú náà ló máa ń jíṣẹ́ burúkú. And ó ní pásítọ̀ kinní kan ti tán, ó ti cross, ó ti nǹkan tí ò yẹ kó ṣe, ó ti ṣe. And ó dẹ̀ di dandan kó o rí kíni, kó o rí jà àwọn ọmọ ẹ̀yìn Ìbà Gani Adams. Wàá sọ̀rọ̀ sí bàbá wọn, ó wá fipọ̀ máa dákẹ́. Èrò ń bọ̀ fún ẹ. Ó fẹ́ trend ni, wàá trend dáadáa. Èyí tó ti ń trend bọ̀ ò tí ì tó àsìkò tó máa trend dáadáa lélẹ̀.
A ti mọ̀ pé ìgbẹ̀yìn Adams ò lè dá, ọlọ̀tẹ̀ ni.
Ẹ dúró.
He's a coup plotter.
Ó ní àwọn tí mọ̀ pé ìgbẹ̀yìn Adams ò lè da.
Ọlọ̀tẹ̀ ni, is a coup plotter. Ṣé Ìbà Gani Adams wà nínú gọ́ọ̀mẹ̀ntì ni tí wọ́n plan ní coup? Ṣé àsìkò a mọ̀ pé ìgbẹ̀yìn wọn ò lè da? Èèyàn tí ìgbẹ̀yìn ò lè da ní irú ẹ̀yin báyìí. Ta ló mú ẹ nílẹ̀ Yorùbá? Title wo ló ní? Kí ló gbé ṣe? Ẹni tí wọ́n fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá, ṣé ìgbẹ̀yìn ò da? Tí irú ẹni bẹ́ẹ̀ yẹn bá dàgbà, tó bá dògbò, tó bá kú, tó bá ṣe ń dárúkọ àwọn ààrẹ, wọn á ní the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọn lè yẹ, wọn lè bá mọ́, kò ṣeé yẹ. 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, kò sí nǹkan tó lè ṣe sí i. Tó bá ní lẹ́yìn tábíọ́lá kú tán, ta lẹni tó jẹ ibà Ààrẹ Ọ̀nà Kakanfò? Wọ́n á ní Ìbà Gani Adams ni ó tẹ̀lé Abíọ́lá. Tí bàbá burúkú yìí tó bá padà sí school, tán bá set question fún nínú Yorùbá, á bá rú béèrè yẹn pàdé. Tó bá ti wá béèrè lọ́wọ́ ẹ, má kọ́ sí pé Ìbà Gani Adams ní 15th Ààrẹ Ọ̀nà Kakanfò, káwá wo bó ṣe máa pass exam yẹn. Má kọ́ sí torí pé òun lo ẹ̀tanú àsolùṣọ́ àgùntàn, òun bínú, òun sọ̀rọ̀ àlùfàǹṣá sí ẹni tí ó hold title nílẹ̀ Yorùbá. Ó dẹ̀ péré ẹni àgbàlagbà. Ẹ̀yìn yẹn, má bínú o, mi ò ṣe tó rude o, but ìwọ tó o bá ti rude sí any title nílẹ̀ Yorùbá, bóyá o rọ́ ní fín, àbórálá kéfín, àbórálá àfínfín, àbórí Ààrẹ Ọ̀nà Kakanfò fi a máa dẹ̀ tí ẹ. Mi ò sọ, kò sọ̀rọ̀ rude nínú yẹn, torí ìwọ tó o lè fi lè kọ tó sorí burúkú against àwọn title wa, ó di dandan ká fún ẹ back to back. Ó di dandan ká fún ẹ back to back, because a ní gbà kẹta ilẹ̀ Yorùbá, kẹ balẹ̀ Yorùbá jẹ́. Àwọn ò ní gbà, a ní gbà fún yín. Kí ni Ìbà Gani Adams ṣe fún máì tó lè máa pa irú rọ́bẹ̀ yẹn? Kí ni Ààrẹ Ọ̀nà Kakanfò gbà lọ́wọ́ ẹ̀ tó lè máa pa irú rọ́bẹ̀ yẹn? Ẹ jẹ́ n tẹ̀síwájú lọ.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ kan wà pàápàá, àwọn ibi kan wà tó ń ṣe ní border. Ó dẹ̀ lójoojú obìnrin tó fẹ́ rọbí lẹ́gbẹ̀ẹ́ títì o.
Ààrẹ ló ń bá wí o. Èèyàn tó ti ń lead OPC, tó ti wà nù ẹgbẹ́ kọ́yìnbọn pààyàn, tó ń take risk, tó ń risk life ẹ̀ at the age of 23 years, títí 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 tí wọ́n ṣẹ̀wọ̀n tí ò yẹ kó lọ ṣe, wọ́n ń bá gọ́ọ̀mẹ̀ntì fa wàhálà tí gbogbo èèyàn bá ní ọ̀rọ̀ wọn ò lè sọ̀rọ̀, tí àwọn ọ̀rọ̀ táwọn ọba ò lè sọ. Ẹni tó lójo tó ń sọ pé lójo lọ́ máa ń tì sí o. Mi ò mọ̀ pé olùṣọ́ àgùntàn dàgbà báyìí tí ò dánú. Ó ní ó lójo bí obìnrin tó ń rọbí ní ẹ̀gbẹ́ títì lọ. Ṣé ó súnmọ́ ààrẹ rí? Ṣó bá rẹ̀ rìnrìn? Ṣó bá rẹ̀ jíròrò rí? Ṣó mọ nǹkan tí ààrẹ ti forí kó? Ta ló bí ìyá ẹ̀dá tó láyà tó lọ ṣerú nǹkan tí ààrẹ bá military government fà? If not because of Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, ìbò tó wá láàrin Fálàyé àti Olúṣẹ́gun Ọbásanjọ́ ò ní wáyé. If not because of Ààrẹ Ọ̀nà Kakanfò, Àmọ̀tẹ́kùn ò ní dúró sí ayé. Ní ìgbà tí Màlámí tó ya wèrè tó nínú kò ní ṣeé ṣe, Ìbà Gani Adams náà ló fi àyà rọ. Ààrẹ yìí dẹ̀ ń rìn káàkiri gbogbo ilẹ̀ Yorùbá bọ́ iná ń jíyàn gbé tó pẹ̀lú customized plate number. Ẹni tó ń sọ pọ́ lójo, tá a bá débì kan, oríṣiríṣi attack, àṣà à ń dúró. Èèyàn tó lójo tí wọ́n dẹ̀ wò tó ń lead the organization tó rugged, tó bá ní ẹgbẹ́ wo ni wọ́n bẹ̀rù jù lórílẹ̀‐èdè Áfíríkà lénìí, OPC ni. Tó bá ní ẹgbẹ́ wo ló lé gbogbo àwọn ọmọ olè kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lénìí, OPC ni. Tó bá ní ẹgbẹ́ wo ni ìjọba ń bẹ̀rù láti fún ní power, bó ṣe ń fáwọn tó kù l'amnesty, tẹ́rù ń bà wọ́n, OPC ni. Torí wọ́n mọ̀ pé olórí tá a ní láyà, wọn kì í ṣe ojo. Ọ̀gá wa ò kì í ṣe ojo, èèyàn tó ní àyà ni. Eléyìí tó ń pe ààrẹ ní ojo, kí ló dé tó lọ ṣe pásítọ̀ tó wá dá ẹgbẹ́ ajìjàǹgbara lẹ̀? Ó yẹ kí ìwọ náà dá ẹgbẹ́ lẹ̀ kí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní fi tún ìlú tò, kán máa tako àwọn olóṣèlú olè, ká wá wo ẹni tó láyà àtẹni tó lójo. Ààrẹ lójo, ṣùgbọ́n wọ́n lọ ṣẹ̀wọ̀n 14 months láìṣẹ̀ láìṣẹ̀. Wọ́n dẹ̀ gbowó wá, wọ́n gbé gbogbo ẹ̀wà. Ààrẹ kọ́ ló sọ, ọba kan látàbújá ló sọ.
Pé ńgbà tí Ọbásanjọ́ fẹ́ test wọn, wọ́n fà wọ́n sínú yàrá kan, wọ́n wá pe àwọn ààrẹ, wọ́n ní kó fún 500 million, wọ́n máa fún wọn lé lẹ́kọ̀ọ́, owó sì nìyí, wọ́n á fún wọn lé lóńdó, wọ́n á dẹ̀ ra lé sí Amẹ́ríkà, kọ́ má ṣe OPC mọ́, kọ́ máa lọ. Offer tí Ọbásanjọ́ fún wọn nìyẹn. Ara àwọn ìdí tí Ọbásanjọ́ ṣe nífẹ̀ẹ́ ààrẹ tó sì ṣe respect wọn dè ní nìyẹn. Bàbá tó ná lójó yìí, wọ́n reject owó yẹn. Ààrẹ tó sọ pé wọ́n lójó yìí, wọ́n ò ṣe nǹkan rí, kọ́ bí ọmọ ọ̀tá kan dá kó wá bẹ̀ kó wá jà. Tó bá ní ibì kan lé òkè Ìbàdàn, tọ́yẹ sọ pé ó le tó, àwọn kan lọ ṣe gbá wọn ṣàwo. Ààrẹ ní kò sí ẹni tó máa ń dí ọmọ rúmọlẹ̀ lọ́wọ́, á máa ṣòkè Ìbàdàn, á dẹ̀ ṣòkè Ìbàdàn káàkiri bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ààrẹ ò kí ń ṣe ẹni tó jẹ́ pé wọ́n máa kó ìgbà tó káwọn èèyàn wá kó wọn wá attack wọn mọ́lé, wọn ò dúró, wọn lọ. Tó ṣe fọ́ gbogbo ilé, ba everything jẹ́, wọ́n regret ẹ̀ láyé wọn. Ààrẹ ò ń ṣe ẹni tó máa sá lọ fún ogun. Ààrẹ ò sá lọ sẹ́xile rí látijọ́ tó ti ń wá orílẹ̀-èdè Nàìjíríà náà ni. Ààrẹ ti lọ láti lọ fara wọn sílẹ̀. Tó bá jẹ́ ẹni tó lójo ni wọ́n ní lọ fara ẹ̀ sílẹ̀ pé ẹ̀hẹ́n, kí ló dé, èmi lélẹ̀, ó yẹ mú mi. Ṣó wọn yẹ wọn? Ó mọ iye police station tí wọ́n ti ti Ìbà Gani Adams mọ́ torí pé ó fẹ́ bàyàn jẹ́. Ó wá wá síta, ẹni tó jẹ́ pé ó rescue yín, tó dúró àṣọ lórí OPC. OPC ló ń ṣọ́ church máa ń burúkú yìí o. Àdúgbò tó ń gbé, OPC ló ń ṣọ́ o. Ẹ wo bí ó ṣe ń fi ẹnu tẹ́ńbẹ́lú olórí wọn. Ègún ló dẹ̀ ń jẹ mọ́yán. Ní ìgbà tí wọ́n fẹ́ pa yín, táwọn Fúlàní ń pa àwọn èèyàn kiri, this same OPC, ààrẹ náà ni leader wọn o. Bàbá tó dẹ̀ ná lójó yìí, wọ́n ń bá South West governor sọ̀rọ̀ pé òkè kọ́ fáwọn ní 6 months, kọ́ wá wò bóyá insecurity máa ṣì dúró àbó máa remain. Ṣé wọ́n dá wọn lóhùn? Gbogbo governor tí ààrẹ sọ fún pé ẹ wá, ẹ jẹ́ kí n ràn yín lọ́wọ́, mélòó náà àwọn governor yẹn ló listen? Tí wàhálà bá ń ṣẹlẹ̀ ní palace ọba kan, ààrẹ is a fighter spiritually and is a fighter physically. Tí wàhálà kan bá ń ṣẹlẹ̀ ńlùú kan, kò sí bí babaláwo ìlú yẹn ṣe gbóná tó àbí tó ṣe anything tó, wọn rí problem yẹn solve, ààrẹ ló máa ń padà solve ẹ̀ underground. Ààrẹ ò kí ń ṣe tó máa wá sí orí social media tó máa máa record iṣẹ́ tí wọ́n ṣe fúnlẹ̀ Yorùbá. Tó bá ní ẹni tó láyà jù nílẹ̀ Yorùbá lé ní wà láìtàláì, kò sẹ́ni tó láyà tó ààrẹ. Kárùfin lẹ́yìn fi ń rò béèyàn láyà, ká má mòfin lẹ́yìn fi ń rò béèyàn láyà. Àwọn tó jáde tí wọ́n bájọba fa wàhálà, aláyà yàtọ̀ sí pé ẹni tí ò mọ lọ, ò mọ lọ, ò mòfin, orugẹ̀ síta, àwọn ìjọba wa mú ẹ, wá ká ẹ kò. Ààrẹ mọ nǹkan tí wọ́n ti lose. OPC ò kí ń bẹ̀rù anybody. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ààrẹ, ìwé tí bàbá yẹn lọ kà lọ́ fi restructure OPC. Tí ààrẹ ò bá calm down, tẹ́ ẹ ṣe ń sọ pé jo ni wọ́n ṣe rí ààrẹ, ọ̀rọ̀ ààrẹ dàbí igi ọ̀pẹ. Igi ọ̀pẹ, nǹkan tó kó dání pọ̀ tẹ́lẹ̀, wọn ò mọ value nǹkan tó wà ní ọwọ́ wọn gbà tó wà kékeré tó ṣẹ̀ bẹ̀rẹ̀, òun ni àyà yẹn ṣe pọ̀ bọ̀. Ẹ mọ̀ béèyàn bá ṣe ń dàgbà, àwọn Yorùbá náà ló ní bá a bá ṣe ń dàgbà máa ń yógun jà. Ìyẹn omi ní pọ̀ lẹ́ni ẹ́. Ààrẹ wá dàbí igi ọ̀pẹ. Nínú igi ọ̀pẹ yẹn, àgbọn wà ń bẹ, ẹyin wà ń bẹ, nǹkan tó kó dání pọ̀ bí, ṣùgbọ́n ìtàkùn ẹ̀ ó wọlẹ̀ ju igi ọsàn lọ. Tẹ́ ẹ bá dẹ̀ máa wo igi ọsàn, tí ìjì bá dé, ó máa ń fi igi ọsàn tó yẹ pé gbogbo ọmọ orí ẹ̀ ló máa máa dànù. Ṣùgbọ́n ààrẹ ò fẹ́ kí ọmọ OPC kankan lọ ṣẹ̀wọ̀n mọ́, wọ́n ti fi bú wọn. Ààrẹ wò pé àwọn tí ń bímọ, ìgbà tó ti bímọ ó yàtọ̀ tó láyà, kò sẹ́ni tó lè bú wọn gbà yẹn pé ó yà, ìwọ náà kọ́ ọmọ ẹ síta kó wá lọ jagun. Ààrẹ wò pé nǹkan tí mi ò lè jẹ́ káwọn ọmọ mi lọ jìyà ẹ̀, mi ò gbọ́dọ̀ ọmọ tèmi fokó mi bí lọ jìyà, mi ò gbọ́dọ̀ jẹ́ kọ́mọ lọ́mọ jìyà. Reason nìyẹn tí ààrẹ ṣe ń fi ọpọlọ àti ọgbọ́n ìmọ̀ àti òye tó ṣe fi ń ṣe bọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí burúkú, àwọn olùṣọ́ àgùntàn fake yìí, wọn ò ní rí lọ́nà yẹn. Káàrẹ́ máa kọ́ ọmọ ogun síta ká nígbà yẹn tó ń frustrate wa lórí ọ̀rọ̀ Yorùbá Nation, tí a mọ̀ pé wọ́n fẹ́ dìbò, wọ́n fẹ́ support olóṣèlú ni wọ́n ṣe ń ti ààrẹ kọ́ lè mú ààrẹ. Tó bá force àwọn ọmọ OPC lóòótọ́, táàrẹ ni ó yá ṣèwọ́ ṣèwọ́, anything can happen, ẹ yá bá àwọn Fúlàní, àwa máa pa innocent people. Wàhálà yẹn ò bá ṣì wà lọ́rùn wa dè ní.
Àwa dẹ̀ ní igi ọ̀pẹ, àmọ́ nǹkan tá a kó dání, àgbọn wà ń bẹ̀. Ìjì yín fẹ́ jà, ó fìwá fìwá, ṣùgbọ́n ìtàkùn wa wọlé, àtẹríba fún ìjì yẹn tó kọjá. Ẹ wá rò bí ìjì ya ọ̀lẹ. Ìjì ò ya ọ̀lẹ. Ìjì ò fẹ́ kán gba gbogbo nǹkan gidi tó wà lọ́wọ́ òun ni ó láti protect ẹ̀. OPU wà ń bẹ̀, YOV wà ń bẹ̀, Southwest Security Stakeholders wọ́n wà ń bẹ̀, Olókun Festival Foundation wà ń bẹ̀, Oòduà People's Congress wà ń bẹ̀. Festival tá à ń ṣe in a year is more than 52, all the programs together. Ẹni tó wá ń celebrate ẹ̀, tó ń lọ from one state to another, ẹ wá expect pé kíró èèyàn bẹ́ẹ̀ kókó gunja ìlú kan torí òṣèlú ń bọ̀. Ẹ̀yin fẹ́ pawó, èèyàn kan dẹ̀ níbi tó ń lọ, ẹ wá ń wo ẹni àsọlẹ̀. Ẹ mọ̀ pé ọgbọ́n jagbára lọ ni. Ẹ lè pè wá lọ́lẹ̀, ẹ lè ná lẹ́ni ó lójo. Kí ló ń pè ní ojo? Ìwọ kó àwọn ọmọ ọjọ́ ẹ̀ ṣe bó lọ́mọ ọjọ́, kó ọmọ ọjọ́ ró wọn lágbára. Yorùbá ní ẹ̀ tó bá lè lo tìbílẹ̀, fi báìbù ró wọn lágbára. Jẹ́ kí wọ́n lọ fèsì olè, jẹ́ kí wọ́n lọ fèsì àwọn Fúlàní, jẹ́ kí wọ́n lọ fèsì àwọn abatẹnijẹ́ nílẹ̀ Yorùbá, ká wù ẹ́ wò. Pastor fake, ó fẹ́ sọ ààrẹ dígí ọsàn tí ayé máa máa wọ́ gbogbo ọmọ orí ẹ̀ bọ́lẹ̀. Ààrẹ ti graduate from igi ọsàn, ọ̀pẹ ní ààrẹ báyìí. Kò sí bí ìjì yẹn ṣe lè le tó. Ṣé ìtàkùn tó wà ní igi ọsàn yín ó tó ti igi ọ̀pẹ ni? Ajúra wa lọ ti jàkadì kọ́, a kì í ṣe ẹgbẹ́ iṣu kọ́ niyán. Tó bá fún ẹ níṣẹ́ àṣọ olùṣọ́ àgùntàn, bóyá àwọn èèyàn máa listen sí voice ẹ. Ọgbẹ́ni olùṣọ́ àgùntàn làwa náà, ó rí pé sùtánà mo wọ̀, mo ti torí ẹ̀ lọ́rùn ni. Ẹ má máa jẹ́ káwọn ilé máa bóbó yín pé olùṣọ́ àgùntàn làwọn. Fake prophecy. Ah, tó bá máa di 2023, Yorùbá Nation máa dé. Pásítọ̀ yìí ni o, àti rí Yorùbá Nation kò dé o. Tinubu ló ń ṣe president lọ báyìí o. Ah, Ọlọ́run fi wọ̀n mí kíní kan kíní kan. Gbogbo prophecy tó ń sọ, 99% ẹ̀ fake ni. Wọ́n correct, wọn kì í correct. Ẹ lọ wo fídíò ẹ, ẹ kọ Google orúkọ ẹ, ẹ kọ pastor kíní kan fake prophecy, ẹ rí gbogbo àṣírí yẹn bẹ̀. Ó máa ń tako èèyàn ni. Kò sọ̀rọ̀ gidi rí látijọ́ tí mo ti máa ń wo program ẹ̀. Kò encourage àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wa ọ̀la tó fẹ́ ṣe iṣẹ́ Olúwa. Téèyàn bá ń bá tó bá ń ba odindi Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ Yorùbá jẹ́ báyìí, kí ni àwòkọ́ṣe tẹ́ ẹ fẹ́ ká wò lára àwọn eléyìí? Ẹ sọ fún mi, kí lè ẹ̀kọ́ wo la fẹ́ ká kọ́ lára àwọn àgbàyà yìí?
Àwọn kan wà tí ó ti gbẹ́sẹ̀ lé tó ṣe gbogbo ẹ̀. Àwọn ògo Nàìjíríà kan wà tó ti tẹ̀mí ìtọ́wọ́ ẹ̀ tí ẹ̀mí wọn ti tẹ̀.
Shut up. Àwọn owó kan wà tó ti gbẹ́sẹ̀ lé. Àwọn ògo Nàìjíríà wà tí ọwọ́ ẹ̀ ti tó ti tọwọ́ ẹ̀ bọ́. A dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀ pé owó wo ló gbẹ́sẹ̀ lé? Wàá ṣò wá ní evidence tá bá dé court. Àwọn ẹ̀mí tó ti tọwọ́ ẹ̀ bọ́, wàá wá kà wọ́n tá a bá dé court. Wọ́n ní Yorùbá ní òmóore, kò sóore tó lè ṣe fẹ́yìn Yorùbá. Tó bá ti fi lè lo olùṣọ́ àgùntàn láti tako ògo ilẹ̀ Yorùbá, ta ni a tún wá fẹ́ gbẹ́kẹ̀lé mọ́? Ta la ní ta fẹ́ believe? Àwọn wo la fẹ́ wò kán máa gbàdúrà fún future wa ká lè débẹ̀? Ẹ jẹ́ àtètè máa ma àwọn pásítọ̀ lórí burúkú ká tó délẹ̀ lérí. Ẹ jẹ́ àtètè máa ma àwọn pásítọ̀ tó jẹ́ pé ẹni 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 ègbé ni wọ́n, tẹ́ẹ̀dẹ̀ máa máa wò wọ́n àsìránṣẹ́ Ọlọ́run tó máa máa pa irọ́. Nǹkan tó ń ṣe máa yí, ẹ jẹ́ sọ fún yín psychologically nǹkan tó ṣẹlẹ̀ sí lélẹ̀. Èèyàn kan wà tó jẹ́ ọ̀tá rẹ̀ tó máa ń lọ sí church ẹ̀. Ọ̀tá rẹ̀ ni ó mọ̀ pé tó bá jọ̀tẹ̀ èèyàn kò ní sọ̀rọ̀ ẹ̀ dáadáa fún yàn, ó máa máa ba ẹni yẹn jẹ́ ni. Ẹni yẹn ló ń ba ààrẹ jẹ́ fún màá yìí. Tọ́ ẹ wá ń bà á jẹ́ yẹn, orí ẹ̀ wá pé gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn pé ẹni tó bàjẹ́ yìí, kí làwọn ẹ̀rí dájú, kí ló lè fi wọ̀n mí, kí ni proof ẹ? Àkọ́kọ́, náà ló pa Fáṣẹ̀hùn. Tó bá Google ikú tó pa Fáṣẹ̀hùn, wàá rí irú ikú tó máa ló pa bàbá yẹn, ó wà ń bẹ̀. Wọn ọ̀nà rẹ̀ ló pa, kò sí bẹ́ẹ̀. Ó ní ẹ̀mí èèyàn pọ̀ tó ti ti ọwọ́ ààrẹ bọ́. Tó bá Google ẹ̀ pé ẹ̀mí àwọn wo, family àwọn wo lọ́kọ́ àwọn family yẹn wá tó ń bá ààrẹ ṣe case pé ààrẹ pa wọ́n ní ọmọ, lọ produce ẹ̀ wá. Àwọn family àwọn tó lè tibẹ̀ tán. God bless you, orúkọ yẹn mo fẹ́ rántí. Tibẹ̀ tán, eléyìí tó tọwọ́ bọ̀ yìí, ó ti tán fún ẹ.
Ìwọ pásítọ̀ burúkú yìí, kò jẹ́jẹ́ wa la jókòó àtà sí ẹ àmọ́ ẹ rí. Tó bá fẹ́ gbèjà àwọn ehoro nation, mọ level tó máa fi wọlé. Àsolùṣọ́ àgùntàn, wàá peace preach, wàá preach peace. Ṣùgbọ́n ó ṣe mí láàánú fún ẹ pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ mọ nǹkan tí ẹ ń ṣe, òṣìdẹ̀lẹ̀ ń ṣe pẹ̀lú irọ́ tí ò ń pa káàkiri. Ó nẹ́mìí èèyàn ti tọwọ́ ẹ̀bọ̀ púpọ̀, ó dẹ̀ náwọn owó kan tó gbẹ́sẹ̀ lé. Business wo ni wà àti bá Gani Adams jọ dàpọ̀? Béèrè question yìí lọ́wọ́ rẹ̀, ìwọ pásítọ̀ burúkú yìí. Ààrẹ jẹ́ máyé rí ni? Ṣáàrẹ gba owó ẹ̀ rí ni? Kí ni ààrẹ ṣe fún ẹ tó fi lè máa ro gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn? Éèjì wo ni ààrẹ wà? Éèjì wo? Éèjì wo? Mò ń bọ̀.
Nígbà tó lóò lè tẹríba fún ọ̀gá ẹ̀ Fáṣẹ̀hùn, tí ìwọ náà ló fẹ́ ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò, ní kó lọ mú certificate oyè tó jẹ yẹn wá. Kò sí ẹ Aláàfin ò fún un.
Ṣe rí tẹ́bá ẹjọ́ ẹjọ́ nítorí Ọlọ́run, ṣe rí pé ẹ̀gún ọ̀dàlẹ̀ ti gun bàbá yìí nínú àwọn pásítọ̀ tá a máa fi pìtàn burúkú lẹ̀ Yorùbá, àwọn lélẹ̀. And mo dẹ̀ ń ọ̀dà ọgbà ẹ̀yàn ọmọ OPC tẹ́ bá wà online tẹ́ ń ṣe kinní gangan. So máa fẹ́ trend ni, ẹ jẹ́ kó trend. Ẹ jọ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ó trend, ó dẹ̀ máa trend. Ó ní Aláàfin ò fún.
Fídíò náà ni ẹsẹ̀ òwòtọ́ yẹn o. Abẹ́rí ọ̀rọ̀ tí ẹrú Gani Adams tó sọ jáde lẹ́nu. Ẹ̀yin olólùfẹ́ mi, báwo lẹ ṣe rí sí jàre? Kí ló wà lọ́kàn yìí? Kí lẹ tiẹ̀ fẹ́ sọ? Kí lẹ lè sọ lórí tẹ́ ẹ wò yìí? Ẹ bá mi fi sínú comment section, torí àwọn náà ń bẹ lórí ìkànnì wa yìí, Àrólé Bàbá Tẹ́tẹ́ TV wà, wọ́n kún bẹ̀ tó fẹ́ máa mọ bó ṣe ń lọ, táwọn náà ò mọ bó ṣe ń lọ. Gbogbo kan bá gbọ́ náà, á tún lọ ṣe kúbẹ́kúbẹ́kúbẹ́, máa sọ fún wa, wọ́n á lè rí nǹkan gbé jáde lórí ìkànnì yìí tó bá ti rí pé a sọ̀rọ̀ lórí ohun tí wọ́n sọ. Ṣùgbọ́n pé ká máa gbé wọn wá sórí live wa yẹn, irọ́, mi rò pé ó tí necessary for now. Bẹ́ẹ̀ ni. So ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ nǹkan ẹ̀dùn ọkàn yín tẹ́ ẹ kọ̀ rí àbí nǹkan tẹ́ ẹ rí lórí ọ̀rọ̀ yìí, ẹ bá wa sọ sábẹ́ comment section. A tún máa mú àwọn ètò mìíràn wá fún yín lágbára Elédùmarè. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin olólùfẹ́ mi. À ń ṣe ètò kan lọ lónìí, ṣùgbọ́n network wa ṣe bálabàla. Ó tiẹ̀ bí mi inú díẹ̀ tí mo fi pa system ọ̀hún gan fún ara mi, torí pé network yẹn, tójò bá ti ń rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó máa ń fún wa ní problem. So ẹ má bínú sí wa, ṣùgbọ́n lágbára Elédùmarè, ètò náà a tún máa continue lágbára Elédùmarè ní ọ̀la. Ẹ ṣe mọ̀ pé ọ̀la ni July 1st. July 1st náà lọ yabo ilé bàbá wa olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fúlàní. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, juice wà níwájú mi ń bí tí èmi náà mu, tí mo fi ń ṣe ayẹyẹ àìsùn ọdún náà, láti fi dúpẹ́ fún Olódùmarè wípé a ò rí ọjọ́ tòní àbí ọ̀la, a ò rí bú sí ẹkún, a ò sunkún lórí ọmọ Adéyẹmọ. Àwọn tí ó bá ìṣẹ̀lẹ̀ náà lọ, à ń jẹ́ kó yé wọn wípé à ń kẹ́dùn wọn, láti jẹ́ kó yé wọn pé ohun tí wọ́n torí ẹ̀ kú, àwa yóò àní gbà, a máa gba orílẹ̀-èdè Yorùbá náà, a máa gbà lágbára Elédùmarè. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ pàdé mi lórí ètò àkànṣe, ètò pàtàkì ní kòpẹ́kòpẹ́ yìí. Ẹ ṣé, mo dúpẹ́. Lágbára Elédùmarè, lọ́la la máa ṣe ètò yẹn. Ẹ̀yin tí ẹ fẹ́ jẹ owó super money tí a gbìyànjú láti ṣe lónìí, ṣùgbọ́n tí network ò fún wa, ó dà pé ó ní nǹkan tí Olódùmarè fẹ́ fi ṣe. July 1st la máa pín owó yìí fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ bá gba àwọn ìbéèrè tí a ní lọ́wọ́. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin akọni nínú ìjàngbara ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa o. Lágbára dẹ́dà ṣẹ̀dá, a máa dé ilẹ̀ lérí wa. Ẹ ṣé, mo dúpẹ́, ó dàbọ̀. Ẹ má gbàgbé kí tó lọ o, tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ máa pàdé fídíò èmi ọmọ yín, Àrólé Bàbá Tẹ́ntẹ́n, Olúmọ̀ẹ́kọ̀ Ọbalọ́lá JP, ẹ bá mi subscribe sórí YouTube channel yìí, kẹ́ ẹ lè máa rí gbogbo àwọn ètò lákọ̀tún lákọ̀tún tí a máa máa mú wá fún yín, ní pàtàkì lórí Yorùbá Nation tá a gbé lọ́wọ́. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ subscribe, kájọ máa kọ́ ọmọlùbọ́. Ó dàárọ̀, ìṣeré o, ìṣeré o, ó dọ̀la.